Ó kù ọjọ́ 3 kí aṣòfin yìí parí sáà ètò ìṣèjọba rẹ̀ ló jáde láyé. Láàárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí ni Ọ̀nàrẹ́bù Ado Wakili tó ń ṣojú ẹkùn Bùrá nípínlẹ̀ Bauchi jáde láyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà, Sulaiman Abubakar, fi síta lọ́jọ́ Etí yìí kan náà, ó ní lẹ́yìn àìsàn ráńpẹ́ ni ọkùnrin náà jáde láyé, àti pé ọjọ́ 3 péré ló kù tí yóò parí sáà rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Bauchi. Nínú lẹ́tà ìbánikẹ́dùn rẹ̀ ló ti ṣàpèjúwe olóògbé bíi ọmọ ìyá, alábàáṣiṣẹ́pọ̀ tó ṣeé fọkàn tán àti àgbà olóṣèlú tí gbogbo wọn nílé aṣòfin rí bíi bàbá wọn. Ó tẹ̀síwájú pé gbogbo àwọn làwọn mọ ikú bàbá náà lára gẹ́gẹ́ bó ṣe dùn àwọn wọnú eegun. Ó ní nínú ìrora ṣùgbọ́n pẹ̀lú ìjú apájusẹ̀ sílẹ̀ fún ètò Allah, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Bauchi, Ọ̀nàrẹ́bù Abubakar Y. Sulaiman, kéde ìpapòdà ọ̀kan lára àwọn ọmọ ilé tó ń ṣojú agbègbè Bùrá lẹ́yìn àìsàn ráńpẹ́. A ti pàdánù bàbá alábàáṣiṣẹ́pọ̀ àti alájọrò lásìkò tí ẹkùn ibi tí olóògbé náà ń ṣojú ìpínlẹ̀ nílò rẹ̀ gidigidi. Lórúkọ gbogbo àwọn ọmọ ilé àtàwọn òṣìṣẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ yìí pátá, àránṣẹ́ ìbánidárò sáwọn mọ̀lẹ́bí, àwọn èèyàn rere ẹkùn Bùrá àti ìjọba Ningi lápapọ̀. Kí Ọlọ́run ọba Allah forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, kó bá wa pa àṣìṣe rẹ̀ rẹ́, kí ó sì bá wa gbà á sínú ọgbà àlùjànnà onídẹ̀ra. Bẹ́ẹ̀ ni ìkéde náà sọ. Aago 1:30 ọ̀sán ọjọ́ Ẹtì yìí kan náà ni wọ́n ti ṣètò àdúrà àti ìsìnkú olóògbé ní mọ́ṣáláṣí Jímọ̀, ìyẹn Gwallaga Juma Mosque nílùú Bauchi níbẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.